Bí ẹ bá ṣe gorí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ẹ̀yin tó bá kópa lórí ètò yìí ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Ó dẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ẹ ti ní mílíọ̀nù 1 náírà.
Ìyẹn náà dáa.
Wọ́n lérí léfun léka pé tí mo bá wá pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí tèmi ni.
Inú mi dùn púpọ̀ láti rí i pé ẹlòmíín náà tún ti lo ẹgbẹ̀lẹ́gbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá fún mílíọ̀nù. Tẹ́ ò bá gbàgbé, ọdún tó kọjá yìí, ìyẹn ọdún 2023, la mú àbá wá pé ká máa pe mílíọ̀nù ní ẹgbẹ̀lẹ́gbẹ̀, kí bílíọ̀nù máa jẹ́ ẹgbẹ̀lẹ́gbèjì, tírílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ta, quadrillion ẹgbẹ̀lẹ́gbẹ̀rin, quintillion ẹgbẹ̀lẹ́gbàrún, sextillion ẹgbẹ̀lẹ́gbẹ̀fà, septillion ẹgbẹ̀lẹ́gbèje, octillion ẹgbẹ̀lẹ́gbẹ̀jọ, nonillion ẹgbẹ̀lẹ́gbẹ̀sán.